Aago 2:30 ọ̀sán lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday from 2 p.m. to 2:30 p.m. on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Dear esteemed customer, kindly note that erecting structures, trading and engaging in any activity within the right of way of electricity power lines is dangerous and illegal. The power line is disastrous to the health and well-being of humans, animals and parked vehicles due to the electromagnetic field generated from the flow of electricity on the line. The resultant damage includes fire outbreak, electric shock, or even outright electrocution in the event of a wire snap. We therefore appeal to our customers to desist from this dangerous and wrong act by staying a minimum of 5 meters away from the closest power line. We want our customers to be safe and alive. Keep safe. Observe right of way. Remember, only the living can enjoy electricity. Safety first, safety always. This public service announcement is brought to you by Ibadan Electricity Distribution Company, IBEDC, distributing power, changing lives.
Good afternoon, dear viewers, and you are welcome to Osun State Television this afternoon for on our darling program, Light Up, sponsored by IBEDC. This afternoon, we have a lot of things to talk about, to discuss, and those things will be of benefit to our dear customers out there and our viewers. I'm not alone on the program this afternoon. Deji, how are you?
Olúwaṣeun, a tún ti dé sórí ètò náà nìyẹn bí ìṣe wa lónìí, nígbà tí a tún máa ṣe ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ lórí ibo la bá ṣẹ́ dé. Àkọ́kọ́, èwo ni a pè ní ẹ̀tọ́ tí òpó iná ní, àti pé àwọn tí wọ́n ń jí iná lò, kí la ṣe lé wọn lórí gbogbo, àti èló ni mítà gan tiẹ̀ bá dé báyìí, bó o la ṣe rí gbà, gbogbo ẹ̀ lájọ á kó gbogbo ẹ̀ pọ̀.
That is it. All those things. And that slogan will come out, will come in this afternoon, which says, when you see something, say something.
Tó o bá ti rí báyìí sọ ni o, ẹ̀ tó o bá rí kó o sọ kálábọ̀rùn mọ́dẹ̀wù.
Yes, yes. And that is whistleblowing. Kike, how are you?
I'm fine. Good afternoon.
Good afternoon.
Good afternoon.
Say hello to our dear viewers out there.
I want to say hello to all our dear viewers. Thank you for staying with us every time.
Okay, let's start off like this. If you see something, say something.
Say something.
What is it all about? What concern IBEDC with like the Aproko whistleblowing?
It's actually yes, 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 yes. It's true. I know in other parlance, the whistleblowing is used, and it will be like, what has electricity got to do with whistleblowing?
Yes. What to do with it?
It has a lot more to do with electricity, in the sense that we have a lot of electrical vices that is actually going on amongst people, consumer, customers, and all of that. And that is where we come about the issue of consumers. Because some people are consumers, they are not customers. Those are the people, yes, those are the people they are not paying at all.
They are consumers, they are not customers. It's like they are not paying regularly.
They are using the electricity, they are not paying for it.
Yeah.
So that brings us to the aspect of the whistleblowing right now. So we have people that are making use of the electricity that they are not paying for it. We have people that they are stealing the energy. So whistleblowing in electricity industry has to do with reporting malpractices, fraudulent acts, corrupt acts, and maybe extortion, so to speak, so within IBEDC confine.
Okay. Those are the types of malpractice we can report in legal terms.
And much more. They are, but it's just an act of reporting any form of malpractices, energy vices that we find around us.
How do I do that? Hey, NEPA official, oh, I've seen Mr. Agbabiaka tapping like, I mean, what?
We have contacts that our customers can actually reach out to.
Okay.
We have a phone number that they can call, and we have an email address that they can actually send their emails to inform us. And that is, we have a phone number 070 3123 9999.
070 3123. Okay, that one is even different from the one we were using.
Yes, it's different.
Okay. So we just have to make that one known to our, okay, to our customers out there.
Change the O to 3 exactly. So that is the whistleblowing number 070-3123-9999. Well, the email address is whistleblowing@ibedc.com.
EDC com. Okay.
Whistleblowing@ibedc.com. So all we need from the customer or the person that is going to report to us, the whistleblower, is to just give us the exact and correct description, information, the address, the description that we all need, and the activities that is going on in that area.
Information on over there.
So it could even be our staff that is doing something untoward.
Okay. I want to add.
Yes, it could be IBEDC staff. Yeah.
Okay, if the official is trying to repair, or we should even contact you and say, okay,
No, no, no. Okay, let me put it this way. Yeah,
because at times we may not know what the official.
that is why, as a customer, we have the right to ask questions. For instance, if you see someone that is saying claiming to be an IBEDC staff, you can request for his or her ID card.
ID card, okay.
That will serve as a form of means of identification.
Identification.
So that saves the day. So if the person is now wearing IBEDC ID card, doing some things that are untoward, you can as well report the person, which means, for instance, we will talk about cash suppression.
Okay. Okay.
If a staff has collected money meant to be paid, maybe on the customer's bill and all of that, and he's not paying it into the appropriate account, maybe IBEDC account and all of that, that means that the person should be reported.
Okay. Okay. And if there is anybody from our area too that we surely know that this man is not.
So yes, probably our neighbors or people in our area trying to, maybe they are connecting illegally, stealing energy, maybe bypassing their meters, connecting or reconnecting when they've been disconnected unlawfully, tampering with electrical infrastructure, vandalizing the electrical infrastructure into extortion, extorting people or impersonating as IBEDC staff.
Because you say IBC officer.
So all those things are meant to be reported so as to curb all these excesses and to make life easier for law-abiding citizens.
Okay. For every one of us. All of us, no.
Yes, all of us.
Then, yeah, my report, my information to your office, will it be kept confidential?
Definitely, it will be confidential.
Okay.
To even clarify things, it's not as if the phone number is going to get to me.
All right.
It's not as if the call or the email is going to get to me or to other staff. It's like an undercover job. So all those who are going to receive the calls, the emails are like undercover officials. So it's going to be confidential 100%.
Why should I whistle blowing? Is there any implication if I leave any of these of officers or my neighbor tapping, I mean, doing something wrong with the cable or anything?
Yes, there are benefits because while they are stealing the energy, Reconnect connecting illegally, they are actually putting their neighbors into trouble as well.
Okay.
And as well, if someone comes out to report as a whistleblower, there is a benefit for such person.
Like
There is a reward if the person that is perpetrating such evil is caught and fined. The whistleblower will get an 100% reward, 10% out of the fine that the person has been apportioned for.
Well, I want us to just treat all that has to do with whistleblowing before we go to another aspect. And then, what is the purpose of this whistleblowing to your office? As IBEDC?
Okay. The purpose is to eradicate, not even to reduce, eradicate corruption, malpractices, all this energy theft, and to save the lives of this equipment you are making use of.
Okay, to finally
Because when people start doing all these things on this equipment, it affects their lifespan, and it will even save us from paying some other bills that we are not supposed to pay, like estimated billing and all of that, that cause all these issues among between the company and the customers.
Supposed to pay.
So it's to allow peace to reign and to have a peaceful environment for us to work as well.
Ẹ jẹ́ wá padà sí èdè àbínibí wa.
Thank you very much. Deji.
Ẹ ń sọ̀rọ̀ nípa káríkáwí yẹn ni àwọn kan ń pè lólófòfó, ṣùgbọ́n olófòfó kọ́, ìtanilólobó leléyìí lórí kí ni, kí ló ní í ṣe pẹ̀lú àjọ IBEDC?
Bẹ́ẹ̀ni. Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ti rí lẹ́nu iṣẹ́ yìí, bíi pé àwọn ìwà ìbàjẹ́ tí àwọn èèyàn máa ń ṣe lórí pé à ń jíná lò, à ń dọ́gbọ́n sí mítà, à ń gbowó lọ́nà àìtọ́, bóyá a dẹ̀ tún ń gbowó tó jẹ́ pé bóyá òṣìṣẹ́ gbowó lọ́wọ́ oníbàárà tó yẹ kó san wọlé tí ò san wọlé.
Wọlé.
San.
Ẹ mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn náà ló kàwé débi pé à ń lo àwọn ẹ̀rọ ayélujára yìí. Bóyá àwọn ìyá àgbàlagbà tó jẹ́ pé, "Ah, ìyá jẹ́ bá yín sanwó," tó gbowó sápò tí ò kó jíṣẹ́, ẹ rí pé ó ti kó bá gbèsè bá irú ẹni bẹ́ẹ̀.
Tí ò san.
Gbèsè á máa ga sí fẹ́ni yẹn.
Tó ní ẹ wá rí pé mo sanwó kan kò wọlé.
Mo sanwó kò wọlé, irú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ yẹn a fẹ́ kó dẹ́kun.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn a fẹ́ kó dẹ́kun.
À ń gbéná kọ́.
Àwọn gbàngbéná kọ́, ó ń ṣàkóbá fún irinṣẹ́ tí a fi ń ra, tí a fi ń taná yìí. Nígbà tí iná bá ń padà sórí transformer, ẹ̀mí á máa gé kúrú. Nígbà tó jẹ́ pé iná tó yẹ ká jọ máa lò kó lè dọ́gba, àwọn kan ń jí lò nígbà táwọn kan ń sanwó ẹ̀. Ẹ rí pé ìyànjẹ ti dé bẹ̀. So gbogbo nǹkan báyìí láti lè dẹ́kun ẹ̀ ni a ṣe ní pé ẹ jẹ́ ká ta wá lólobó, káwa náà, àti pé ẹ mọ̀ pé láàárín àdúgbò, àwa lè wá ṣiṣẹ́ ń bẹ̀, kì í ṣe gbogbo ìgbà la wà ń bẹ̀.
Méjì òbí ǹdí.
Yes.
Àmọ́ àwọn tó jọ ń gbé, wọ́n á máa rí àrísà ara wọn, wọ́n á lè mọ báwo ni ìyá alágbájá ṣe ń ṣe, kí ni ẹni báyìí jẹ́ ń ṣe. Ó dàbí ọlọ́pàá ní tá ní pé táwọn náà bá nílò àwọn nǹkan tó fẹ́ fi ṣiṣẹ́ náà, ẹ jẹ́ ká mọ̀, òun náà ní irú tíṣẹ́ tiwa yìí.
Àwọn ìní irúṣẹ́ ilé ẹ ti sọ gbogbo àwọn bí ẹ̀sùn pé ẹ̀sùn téèyàn lè rí téèyàn ó fi sọ pé eléyìí
Kó lè ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, sọ pé àbí ẹni tó jẹ́ pé bóyá ó fẹ́ ba irinṣẹ́ amúnáwá jẹ́, ẹni tí a mọ̀ pé kì í ṣe òṣìṣẹ́ IBEDC torí nídìí transformer.
òṣìṣẹ́ NEPA ń lọgun póòlù.
Bẹ́ẹ̀ ni, a ní ẹ̀tọ́ láti bèèrè gẹ́gẹ́ bí oníbàárà pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, àmì ìdánimọ̀ yín dà.
Gbogbo tí ẹ sọ yìí dùn sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀nà wo lèèyàn ó gbà láti wá sọ pé láti sọ fún yín tí ò ní fa àkóbá fẹ́ni tó sọ?
Bẹ́ẹ̀ ni, ọ̀nà wà tí a ti là kalẹ̀ tó jẹ́ pé ẹni tí wọ́n bá fẹjọ́ ẹ̀sùn gan ò ní mọ̀ pé ẹni báyìí ló fẹjọ́ mi sùn.
Ló ta yín lólobó.
Bẹ́ẹ̀ ni, èkíní, a ní àwọn tó dàbí ọlọ́pàá abẹ́nú lọ́dọ̀ tiwa tó jẹ́ pé àwọn ni wọ́n máa gba ìpè yìí. Tó dẹ̀ máa tí àtẹ̀ránṣẹ́ dẹ̀ máa dé sọ́dọ̀ wọn tí ò ní sí pé ìyá alágbájá ló sọ, ẹni kan báyìí ló sọ, tí kò sẹ́ni tó máa mọ̀, èmi gan ò mọ̀ wọ́n. So tó bá dé bẹ̀, tó bá ní àwa náà ṣe ìwádìí nígbà tá a bá ti gba ẹ̀sùn yìí náà. Kàn ṣà fún wa ní àsìkò tí wọ́n ń ṣe, ibi wo ni wọ́n ń jẹ̀ sí, ìgbà wo ni wọ́n ń ṣe, àdúgbò yẹn, ilé wo, kọ́ dẹ̀ fún wa ní bí a ṣe lè mọ ibẹ̀ dáadáa, àpèjúwe tó dájú tí ò ní di pé bẹ́ẹ̀ ni mo fẹ́ pẹ̀ ní, a fẹ́ yẹn.
Àdúgbò yẹn tí ò ní di pé ẹni tó ṣẹ̀ mí mo fẹ́ kó bá. Ẹ fẹ́ yẹn.
So irú nǹkan bẹ́ẹ̀ yẹn òun ni. A ní aago tó lè pè sí 07031239999, 07031239999 náà lè pè sí. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ ni lórí whistleblowing@ibedc.com, whistleblowing@ibedc.com ni wọ́n lè fi ímeèlì wọn ránṣẹ́ sí. Tí wọ́n bá dẹ̀ ṣe yẹn, a ní dárúkọ ẹnikẹ́ni.
Kó mọ̀ di pé lágbájá ni ó Náà làwọn èèyàn wò lójú mú máa Ẹ ní dárúkọ, ẹ ní ẹ̀yin náà ò ní tó ṣòfófó pé ẹni báyìí ló ṣòfófó rẹ̀.
A lè dárúkọ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni. Irọ́, Àwa gan ò tiẹ̀ ní mọ̀.
Ọlọ́run ṣe kí wàá léèrè Yorùbá ní kí lèrè agbowó ká, kí lèrè ẹni tó ta yín lólobó àkọ́kọ́, èrè tí etí ó jẹ àti èrè tàdúgbò àti èrè iléeṣẹ́ yín lórí irú ẹ̀.
Èrè tí ẹni tó bá ta wá lólobó máa jẹ ni pé, èkíní, fine tí wọ́n bá fún ẹni yẹn, á gba ìdásí 10 èrè títí ẹ̀.
Owó káàdì rẹ ti yọ padà.
Bẹ́ẹ̀ ni, ó ti yọ padà yẹn. Lẹ́yìn ìyẹn náà, èrè tó máa jẹ́ fàdúgbò ni pé ẹni tó ń ṣàkóbá fún wọn, tó jẹ́ pé ó ń jẹ́ kí gbèsè máa gba gorí owó àwọn tó jẹ́ pé wọ́n ń gba bíìlì bẹ́ẹ̀ náà tí wọn ò jẹ́, ó máa dínkù.
tí ń sanwó
Ẹni tó fẹ́ ṣàkóbá fún transformer tí wọ́n ń lò wọ́n lànà tán ní rí iná lò, tó jẹ́ pé wọn ò ní lè ní àǹfààní àti tètè rí, ìyẹn náà wà ńbẹ̀.
tí ó lànà tí
Ilé-iṣẹ́ wa ní á lè dín wàhálà ilé àwọn òṣìṣẹ́ kù.
Á dín wàhálà wọn.
Bẹ́ẹ̀ ni o, kò dẹ̀ ní fa gbọ́nmi sí omi ò tó láàárín àwọn oníbàárà àti òṣìṣẹ́ náà. Á lè jẹ́ kí òṣìṣẹ́ náà lè ní ọkàn balẹ̀ láti lè ṣiṣẹ́ ní agbègbè ibi tí wọ́n bá wà.
It's okay. Thank you very much on that. Actually, we have started it before, but I think this is the month of August.
Yes.
The price of the meter for this month of August and the steps we need to take to acquire our meter for this month.
Yes, right now we now have a new, I would say a new price for the meters presently. As at last month, like we said earlier, that the prices are subject to the forex exchange, and the vendors, whatever they give to us according to the approval gotten from NERC. So for the vendors we have right now, some of them are different from the ones we had last month.
We are talking about the price of the meter, the one before this.
So the prices now, we have different vendors from the ones we had last month. We have CWG, and we have two different types of meters, the single phase and the three phase. And the single phase for CWG on smart meter RF is 116,100 naira. And for three phase, 208,550,000 naira. So that's the only type of meter they have. For Holy, we have a single phase, 139,254 naira 99 kobo. For the three phase, 220,057 naira 76 kobo. The same GSM, JP. While IRL vendor, single phase is 131,741 naira 25, and their three phase meter is 221,209 naira 4 kobo. They go to their smart meter GSM and GPRS as well. For our vendor Mojek, The single phase meter is 131,150 naira, while the three phase is 220,375 naira.
Mojek.
Ditto to their smart meter RF, smart meter PLC, and the smart meter cellular. So for the Proto G vendor, we have single phase 130,558 naira 75 kobo, and the three phase 219,676 naira 25 kobo for their smart meter PLC, and same goes for their smart meter cellular.
Ẹ jẹ́ á lọ sórí Yorùbá báyìí. A rí i pé owó iye tí mítà ń bá jáde ó ń yàtọ̀ sí ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Èló ló bá jáde? Ẹ ti kà á, ṣùgbọ́n ẹ kàn ra sọ oríṣiríṣi tá a ní. Owó rẹ̀ náà bẹ́ẹ̀ ṣe pé náà gbogbo wa la gbọ́. Ẹ bá wa ṣe yẹn káwọn èèyàn
Tí àwọn tó òǹtajà tó ń tajà fún wa, àwọn kan ti yàtọ̀ sí iye tẹ́lẹ̀ ta ní ní oṣù tó kọjá.
àtàwọn tó ń tà á,
Àwọn CWG, wọ́n ní single phase meter àti three phase meter lórí smart meter RF, àti àwọn tó jẹ́ ti smart meter PLC fún àwọn only vendors, single phase wọ́n jẹ́ 139,254 naira 99 kobo, tí three phase wọ́n dẹ̀ jẹ́ 225,057 naira 76 kobo, tó dẹ̀ rí bẹ́ẹ̀ náà fún smart meter GSM, GPRS wọn náà pẹ̀lú. Fún àwọn IRL Single phase wọ́n jẹ́ ₦131,741 25 kobo. Three phase wọ́n dẹ̀ jẹ́ ₦221,209 4 kobo lórí smart meter PLC wọn àti smart meter GPRS and GSM wọn. Fún àwọn Mojek, single phase wọ́n jẹ́ 131,150,000 naira àti ₦220,375 fún three phase meter wọn. Bẹ́ẹ̀ náà ló rí fún smart meter PLC wọn, smart meter RF àti smart meter cellular tiwọn náà. Fún àwọn Protogy, single phase wọ́n jẹ́ ₦130,558 75 kobo, tí three phase wọ́n jẹ́ ₦219,676 25 kobo, tí ó jẹ́ smart meter PLC wọn àti smart meter cellular wọn.
Láàrin ìṣẹ́jú kan tí mo fẹ́ kẹ́ ẹ sọ láàrin ni pé kí làwọn ìyàtọ̀ ẹ pè kan cellular, ẹ pè kan ní kíní, kí ni àwọn ìyàtọ̀ tó wà ní?
Àwọn kan wà tó jẹ́ pé ara ẹ̀ ní IC wọn wà tí wọ́n lè tẹ̀ bọ́tì wọn lára.
Wọ́n ti máa tẹ̀ ẹ́.
Ìkan wà tó jẹ́ pé ó ní wáyà tó jẹ́ pé wọ́n máa plug ẹ̀ ní.
Wọ́n ní ìyàtọ̀.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni òun ìyàtọ̀ tó wà níbẹ̀.
Ti pé ìkan olójú kan, ìkan lójú mẹ́ta.
Ìkan olójú mẹ́ta, ó depend lórí nǹkan tí wọ́n fẹ́ lò nínú ilé wọn.
Òun náà ni owó ẹ̀ làwọn èèyàn ń wò lójú móhùnmáwòrán yẹn.
Bẹ́ẹ̀ ni, nínú ilé wọn pé ó depend lórí nǹkan tó bá rí.
Kán wò dáadáa.
That's very nice. I pray God will bless us to acquire as the thing is moving on.
Amen.
Amen.
Àwọn ìgbésẹ̀ láti gba mítà yìí gan. Pé ẹ jẹ́ á rọra sọ.
Ìgbésẹ̀ láti gba mítà ẹ ni pé ẹni tó bá ti ní bill, nǹkan táwọn ní láti ṣe ni pé kí wọ́n kàn mú bill wọn, kí wọ́n lọ sórí msms.ibedc.com. Orí ẹ̀ ni wọ́n á ti register orúkọ wọn, gbogbo àkọọ́lẹ̀ wọn, valid ID wọn, gbogbo nǹkan tí wọ́n ní láti lò ni wọ́n máa register ẹ̀ sí orí ẹ̀. Nígbà tó bá ṣe yẹn, wọ́n máa wá sọ́fíìsì wa fún technical evaluation. Àwọn meter standard wa máa tẹ̀lé wọn láti lọ ṣe àyẹ̀wò ilé wọn, láti wo pé kí ni, báwo ni wáyà wọn ṣe rí, irú mítà wo ló yẹ fún ilé tí wọ́n fẹ́ gbà sí.
Ilé.
Tí wọ́n bá ti sọ fún wọn ni àwọn máa padà sí orí portal MSMS láti lè lọ sanwó wọlé. Kò sí báǹkì tó máa lọ o, tó máa lọ sanwó fún.
Kò sí báǹkì tí wọ́n ó lọ. Ṣùgbọ́n tí wọ́n bá pe àwọn òṣìṣẹ́ yín, wọ́n lè tọ́ wọn sọ́nà bí wọ́n ó ṣe rìn.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, wọ́n lè lọ sí customer care office wa àbí àwọn ọ́fíìsì wa tó bá wà lágbègbè wọn, wọ́n lè tọ́ wọn sọ́nà lórí ìrìn tí wọ́n lè rìn lé lórí.
Wọ́n ṣe rìn.
Okay, that is very good. And on new I mean right of way awareness, how far and those distance we need to.
Yes. Yes, yesterday we went somewhere and we saw some market women under the line. But they claimed that there was no power supply at that time. But then, even at that, it's not good enough.
When would they do that?
Yes, it's not good enough for us to stay under the line or around any electrical infrastructure. And this is rainy season. It's even more dangerous when the floor is wet, everywhere is wet, it's dangerous.
Dangerous.
So we want to appeal to our traders, our drivers to please avoid areas that are free, that are where we look up, we see lines that are there. And even more importantly, for our health, it's dangerous to our health. Because of the radiation that is going on on these lines, they can affect our health as well. So we want to appeal to our customers to please let us live under the line free the way it is. Because for 33 and 11 kV, we are supposed to leave 5.5 meters by the right, 5.5 meters on the left, making 11 meters. While for the 132, we are supposed to give a space distance of 15 meters on the right and 15 meters on the left, making 30 meters altogether. While for the 330, we are supposed to leave 25 meters on the right, 25 meters to the left, making 50 meters altogether.
Gbogbo ohun tẹ́ ń sọ ní ìsìn ni pé àwọn tí wọ́n máa ń dúró tajà lábẹ́ àwọn òpó iná.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó dúró síbẹ̀, kò yẹ. Nítorí lábẹ́ òfin gan, ó lòdì sófin. Kò yẹ kó wà lábẹ́ line. Kò yẹ kó wà níbi tí irinṣẹ́ iná bá wà nítorí ó léwu. Wáyà lè bẹ́ẹ̀ ni fún ara wọn àti ìlera ara wọn náà.
Fún ara wọn.
Torí tí àwọn wáyà yẹn tí radiation bá wà, tí ó bá ń wọnú ara wọn díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ni bó ṣe ń kùn yẹn, ìmí lè máa kùn gan, bó bá wà lábẹ́, bó ṣe ń wọnú ara wọn, ó lè máa fa àrùn jẹjẹrẹ, oríṣiríṣi àrùn tó jẹ́ pé kò gbóògùn ló máa ń fà.
Bí wọ́n ṣe máa ń kùn.
So a fẹ́ rọ àwọn oníbàárà wa, àwọn ìyá ọlọ́jà wa ni o, àbí àwa tá ń lo pópónà náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bìlà fún. Kẹ́ má jẹ́ ká kó nǹkan pamọ́ sínú fẹ́ǹsì transformer torí kó má bàa fa ẹni o ìjàmbá fún
Transformer ó léwu.
Okay.
wa.
Ẹ já sáré lọ energy allocation.
Ìyá.
No, for this, I think our average daily power expected and it's what we received so far in Osun. We were expecting 97.2.
7.2, Yeah.
Okay. And then we got
75.0.
Though we look at it, we are like the lowest amongst the other regions. But even at that, with what we got, we try as much as possible to share it out to all our customers to ensure that they get power supply. But we want to appeal to our customers, as we are getting the little we are getting, let us make payments. Don't let us steal this energy. Don't let us bypass our meters.
All right, oh.
Because these are the things that are affecting other people as well. Not even the company alone. Is affecting other people. So we appeal to us, the little we get, let us make payment for it so that we can encourage.
Deji.
Tá a bá tiẹ̀ wò dáadáa, tá a bá ṣe ń wo yìí, a rí i pé wọ́n sì ń gbìyànjú fún wa lọ́sùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó yẹ pé tí wọ́n ń retí pọ̀, bí wọ́n ti ń retí tí ẹ̀wọ̀n tí wọ́n rí, ṣùgbọ́n àwa tá à ń sì ń retí ó dín díẹ̀ lọ́gọ́rùn-ún tó yẹ pé díẹ̀ ló dín lọ́gọ́rin tá a rí.
Okay, Deji.
Tọ́, dédé síbí.
Thank you so That is it. That is it. Special thanks to Senior Communication Officer, Osun Region, on Light Up IBEDC for this afternoon. And we don't want us to forget that number as far as whistleblowing is concerned. When you see something, for the benefit of all of us, and so that we not face what we cannot control and we cannot hold on to. The side effect and the implication of these people attacking our cables and the lines. The other time we were going, we saw some people spreading their clothes
on the transformers.
Eléyìí tí a jẹ́ ní pé ká máa sọ, ká máa tara wa lólobó. Kì í ṣe ìjà ni fún, kì í ṣe nítorí àwọn míì o. Ọ̀ sanwó iná tó jẹ, tó bá ti rí tí ń ṣe tó sọ.
We don't say anything.
Tó bá ti rí ẹni tí ń ṣe.
And if you don't want to go to IBEDC office, you can contact that number 07031239999. So until next week when we come your way again, Deji.
Títí ọjọ́ 8, ayọ̀ la ó fi pàdé o.
IBEDC Light Up ìmọ́lẹ̀ dé. IBEDC Light Up ìmọ́lẹ̀ dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday ní déédéé aago 2 sáago 2:30 ọ̀sán lórí OSBC TV, Times channel 113 àti free to hear channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukùn lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú.